Ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi, ọmọ Yorùbá jákèjádò àgbáyé. According to the situation of the weather of your environment, neighborhood and community. Mo kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí o. Mo kí yín wípé a kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí. Ojú ò ní tì wá. Wọn ò ní fẹ́ lómi ìṣe mi àti yín. Èyí tá à ń rò kò ní bà èyí tí a ò rò jẹ́. Èyí tí a ò rò kò ní bà èyí tí à ń rò jẹ́. Ẹ jẹ́ ká máa ṣe àmì àdúrà yẹn o níbikíbi tá a bá wà tó bá ti gbàrú àdúrà bẹ́ẹ̀. Torí wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a gbọ́dọ̀ mọ̀ pé kókó ni níbi tọ́rọ̀ dé yìí. Òun ló fà á tí mo fi lo topic yẹn tó sọ wípé ọ̀nà tó bá jìn, òun ni olójú jíjìn ló ti máa ń mú ẹkún ẹ̀ sùn. Ọ̀nà tó bá jìn, ọ̀nà tó bá jìn, òun ni olójú jíjìn ló ti máa ń mú ẹkún ẹ̀ sùn. Mo kí yín bẹ ṣe ń wọlé, mo kí yín bẹ ṣe ń wọlé. A ní dínkù, a ní lọlẹ̀ láéláé lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ love and like, tẹ́ ń share yẹn, ẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Ẹ gbìyànjú ẹ máa tẹ love. Love yẹn powerful ju like lọ. Torí àwọn flaggers, àwọn ọ̀tá òtítọ́, àwọn ọ̀tá òdodo la ṣe máa ń bẹ̀ yín pé kẹ́ bá wa tẹ love kó má ba sáré flag wa. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sọ o, mo kàn fẹ́ pè wá sí àkíyèsí kan ni. Mo kàn fẹ́ sáré pè wá sí àkíyèsí méjì sí mẹ́ta kan ni. Ọ̀nà tó jìn, òun ni olójú jíjìn ló ti máa ń mú ẹkún ẹ̀sùn. Tí a ò bá ṣe mistake, à á ṣàkíyèsí wípé àsìkò ìdìbò tí àwọn kan sọ wípé kò ní wá sáyé, ẹ̀ rí wípé ó ti dé tán. Gbogbo nǹkan tá à ń sọ yìí ń sìn sí ọjọ́ ìdìbò, a ò mọlẹ̀ tó máa mọ́la o, torí pé a kì í ṣe Ọlọ́run. Ṣùgbọ́n kò ju oṣù kan lọ mọ́ sígbà tá a wà yìí. Èmi wá ń gbàládùra ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo ẹni tó bá máa bá wa túlẹ̀ Yorùbá ṣe láti dé ipò tó fi máa lè túnlẹ̀ ṣe, Ọlọ́run kó má jẹ́ ó ní wọ́n lára. Mo tún wá gbàládùra lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹni tó bá máa bà ilẹ̀ Yorùbá jẹ́, gbogbo ẹni tó máa dépò agbára nílẹ̀ Yorùbá tó máa wá di wípé a ní lè gbélé, a ní lè gbé ọ̀nà, àwọn ọ̀tá òdodo á máa pọ̀ sí, wọ́n máa gbé onílé, wọ́n máa gbé àlejò pa, tí ò ní sí nǹkan tẹ́nìkan kan rí ṣe sí, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀ kò ní ṣeé ṣe fún yín. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Yorùbá Nation, gbogbo ẹ̀yin tẹ́ ní group, tó bá ní group tó bá jẹ́ pé wọ́n ju mẹ́ta lọ, tí group ẹ bá ju mẹ́ta lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tí group tó ní tó bá ju mẹ́ta lọ, mo fẹ́ sọ fún ẹ pé o wà pẹ̀lú àwọn spy nínú group ẹ. Tẹ́ bá fẹ́ gbàmọ̀ràn, àwọn ló máa sọ̀rọ̀ jù. Tẹ́ bá fẹ́ dáwó, àwọn gan ló ń dáwó jù. Ṣùgbọ́n most of them are spy. Ta ni ẹ mú wa lórí program? Kí ló ṣẹlẹ̀? Most of them, they are spy. Most of them have come to know what you are doing in your group and sell your group leader or your whole group sọ́wọ́ àwọn ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá. Àwọn tó dẹ̀ ń bú bàbá Ìgbòho, ẹ wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ níbi tọ́rọ̀ dé yìí. Mo máa ń sọ, mo dẹ̀ tún tẹnu mọ́. Èmi ò kì í ṣe òjíṣẹ́ anybody o. Àti bàbá Ìgbòho àti màmá Onítìrí, Èmi kì í ṣe òjíṣẹ́ ẹnikẹ́ni, òjíṣẹ́ orí lèmi jẹ́ fún ìran Yorùbá. Òjíṣẹ́ orí òun lèmi jẹ́ fún ìran Yorùbá. Bí orí bá ṣe rán mi lèmi ṣe ń jẹ́ o. But ẹ̀yin tẹ́ ń bú bàbá Ìgbòho alọ́rọ̀ léni, ẹ̀yin tí ẹ̀ ń bú Màmá Onítìrí alọ́rọ̀ léni, ẹ̀yin tí ẹ̀ ń gbàdúrà wípé kí àárín wọn kó má gún régé alọ́rọ̀ léni. Mo kọ́kọ́ fi àsìkò yìí kí bàbá Gbàgede Ìmọ̀ pé ẹ kú akọni ṣe, because ìgbà tèmi náà wo program bàbá Gbàgede Ìmọ̀, mo ṣe dànsákì Elédùmarè, torí bàbá yìí ti jáde gẹ́gẹ́ bí ọkùnrin tí wọ́n dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ó tako Màmá Onítìrí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ìgbà tó máa di alẹ́ àná sí àárọ̀ yìí, ibi tá a wà òun ni wọ́n ti wá sọ fún wa wípé bàbá Gbàgede Ìmọ̀ ti padà sọ wípé Ọlọ́run ló rán Màmá Onítìrí níṣẹ́. Ẹ hàn pé kò yí sí ká ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa nílẹ̀ Yorùbá, ká ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n lè ṣerú nǹkan báyìí ni, ilẹ̀ Yorùbá ò bá ti dáa jù báyìí lọ. Béèyàn bá jẹ̀bi, kó mọ̀ wípé òun jẹ̀bi. Béèyàn bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó, kó gbà wípé nǹkan tóun ṣe yìí ó kù díẹ̀ káàtó. Màá bá ẹ lọ́hùn. Béèyàn bá ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó, kó gbà wípé nǹkan tí mo ṣe yìí o, ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ mi ò yé wa. Bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan sí méjì mẹ́ta tó tako Màmá Onítìrí, ṣùgbọ́n ó yà mí lẹ́nu ìgbà tí mo wá ń gbọ́ fídíò yẹn. Nínú fídíò yẹn, bàbá yìí láti máa sọ wípé ìlú táwọn lọ, Ọlọ́run ọba nìkan ló mọ irú ìlú tí bàbá yẹn lọ o. Wọ́n ní ìlú tí àwọn lọ wípé èèyàn máa wọ aeroplane, èèyàn máa wọ aeroplane lẹ́ẹ̀mẹrin kó tó débẹ̀. Ọlọ́run ló mọ nǹkan abàmì tí bàbá yìí rí, Ọlọ́run ló mọ irú ohun àbàmì tí bàbá yìí gbọ́, Ọlọ́run ló mọ irú ìṣípayá àbàmì tí bàbá yìí rí o. Bàbá yẹn déédéé bẹ̀rẹ̀ sí ní pariwo wípé Onítìrí o kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn nínú struggle yìí, pé kí gbogbo ènìyàn kó gbọ́ pé ó sàn kẹ́nikẹ́ni má jáde rally lọ́wọ́ yìí láì ṣe wípé àwọn version ti Màmá Onítìrí àti àwọn version ti bàbá wa Chief Sunday Igboho pé wọ́n di ẹyọ kan. Àfàìjẹ́ bẹ́ẹ̀, ohun tí bàbá yẹn lò ní wípé ohun tó dára kọ́ ló máa ń bọ́ lẹ́nu ìbọn. Bí bàbá yẹn ṣe sọ nìyẹn. Bàbá yẹn ní tí ẹ ò bá lè sora yín pọ̀ kẹ́ di ọ̀kan, ohun tó dára òun kọ́ ló máa ń jáde o lẹ́nu ìbọn. Mo dẹ̀ mọ̀ pọ́rọ̀ yìí ayé gbogbo wa. Mo mọ̀ pé ọ̀rọ̀ yìí, mo mọ̀ wípé ayé gbogbo wa. Mo fẹ́ káwọn kankan yé wa lénìí. Ẹ̀yin tí ẹ̀ ń bú alàgbà Ìgbòho, ẹ kọ́kọ́ mọ kinní kan. Ọ̀nà wo ni wọ́n ń gbà bú wọn? Wọ́n ní à eégún yìí ò lè jà, ò lè ṣe bí bàbá rẹ̀ ń ṣe. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. A sì ń bọ̀ lọ́wọ́ àwọn ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ tí wọ́n fẹ́ máa tì wá, tó fẹ́ máa tì wá, tó fẹ́ máa tì wá títí tí election fi máa dé. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí election bá dé lójijì, after election, àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀. Ẹni tí ò bá ti ní security tó dájú lórí ayé ẹ̀, lórí ilé ẹ̀, lórí ara ẹ̀, lórí gbogbo ohun tó ní, after election yìí, èmi ń sọ òótọ́ fún yín, ọwọ́ Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ wà o. That is why tó fi jẹ́ wípé ó léwu gan fún gbogbo ẹni tó ń pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, tí wọn ò mọ ibi tó ń lọ. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa.
Tó bá jẹ́ torí eléyìí làwọn tó jẹ́ sí Màmá Onítìrí ò ṣe ní pè mí mọ́, ẹ má pè mí mọ́. Tó bá jẹ́ torí eléyìí ni àwọn tó jẹ́ ti bàbá Ìgbòho fi ní pè mí mọ́, ẹ má pè mí mọ́. À ń tanra wa jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí pọ̀ jù. Ṣé mọ̀ pé àárín ni bàbá Ìgbòho wà? Àárín ni bàbá yẹn wà, kò sí nílé, ó wà lóde bí ẹni tí ò sí lóde. How are we sure wípé many people tí wọ́n lọ ń sọ̀rọ̀ fún bàbá yìí, how are we sure wípé iṣẹ́ bàbá yìí ni wọ́n ń jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ tí bàbá ń pè, ọ̀pọ̀lọpọ̀ tó ń pè bàbá, ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ ń bá wọn, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní oore ọ̀fẹ́ àti rí, how are we sure wípé wọ́n ń jẹ́ iṣẹ́ bàbá yìí àbí wọ́n ń jẹ́ iṣẹ́ tara wọn? Self-centered business ni wọ́n ń ṣe pẹ̀lú bàbá. Alàgbà Ìgbòho is not at fault lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá jẹ́ pé lórí decision making or decision taking, ẹ má blame ẹ̀. Ẹni tí ò sí létí ò mọ bó ṣe ń lọ lé nǹkan tó bá débi tó wà yẹn tó bá sọ fún wọn ni. Ọkùnrin mẹ́ta ni o. Èmi ò fẹ́ mọ nǹkan tẹ́ ẹ tiẹ̀ lè sọ pé ó ṣe. Ṣẹ́ni tí dúkìá ẹ̀ àtàwọn nǹkan kan tó ti gbọ́kànlé, tó fi ń rẹ àwọn ayé lójú, tó fi ń rẹ ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún, tó dédé laná, tó dédé bàjẹ́ lójijì, tó dẹ̀ freeze gbogbo account. Jẹ́ kó freeze account tiẹ̀ náà kó mọ bó ṣe rí lára. Yàtọ̀ sí pé freeze account tí ò ń ṣe méjì, tí ò ń ṣe mẹ́ta, wọ́n tún ṣe débi pé is limited to his movement is limited. Síbẹ̀síbẹ̀ bàbá yìí ṣì ń gbé body díẹ̀díẹ̀. So ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá contribute tó bá kú díẹ̀ káàtó, ẹ má jẹ́ ká fi bú wọn. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti pè mí fúnra mi tó ti sọ̀rọ̀ sí mi. Mo gbà sára, mo fi ṣoṣù, àtúpadà parí ẹ̀ náà ni. Torí pé nǹkan tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, ipò tó wà, ìwọ tó bá ní kí ló ṣe, kí ni ipò tó wà, ìwọ náà gbàdúrà rú ẹ̀, béèrè rú ẹ̀ lọ́wọ́ Ọlọ́run kó ṣe rú ẹ̀ fún ẹ, kó wá wò ó bóyá ó máa easy fún ẹ láti decide. So bọ́rọ̀ bàbá Ìgbòho ṣe jẹ́ nìyẹn. Àdúrà wa ni wọ́n nílò lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣe ká máa bú wọn. The same thing pẹ̀lú màmá Onítìrí. And yàtọ̀ sí ọ̀rọ̀ ó ṣe occupation kò ṣe occupation, ó ṣe reclamation kò ṣe reclamation táwọn èèyàn ń gbé kiri yìí, ẹ jẹ́ ká yẹ àwọn nǹkan kan wò láàrin, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ láàrin ara wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ iṣẹ́ yẹn fún bàbá Gbàgede Ìmọ̀, bàbá yẹn pariwo wípé tí ẹ̀yin tẹ́ wà pẹ̀lú alàgbà Ìgbòho náà, tí ẹ bá fẹ́ ṣàṣeyọrí, ẹ má ṣe ohun tó máa tako ìrìn àjò Onítìrí. Tí ẹ̀yin tí màmá wa Onítìrí, tí ẹ bá fẹ́ ṣe àṣeyọrí, ẹ má ṣe ohun tó máa tako ìrìn àjò tí bàbá alàgbà Ìgbòho tó ti là kalẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ohun tó ń bọ́ lẹ́nu ìbọn kì í ṣe nǹkan gidi. Ẹ gbọ́, ọ̀rọ̀ wà ń bẹ̀. Mo kí yín gan o, bàbá Gbàgede Ìmọ̀, iṣẹ́ lẹ ṣe o. Tẹ́tí kọ́kọ́ sọ̀rọ̀ kan gbàbí kan tó tún yá, tẹ́ tó wá padà sọ pé nǹkan tẹ́ sọ o, ẹ tún padà gbóhùn tó ju tiyín lọ o, tó ní kẹ́ lọ kéde fún gbogbo ọmọ Yorùbá. Ah bàbá, ọlá yín ò ní wálẹ̀. Àwọn tó bá ń bú yín sírù nǹkan bẹ́ẹ̀, ó kù wọ́n, ó kù Ọlọ́run tó rán yín níṣẹ́. Àwọn tó mọ̀ ń mọ̀, èmi jẹ́ ọ̀kan láàárín àwọn tó kọ́kọ́ sọ wípé báyìí lolúwa wí o, obìnrin kan máa dìde o, ó máa pọnmi tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò lè pọn. Ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà gan á dúró báyìí, wọ́n máa wò pé kí ló fẹ́ ṣe, ibo ló fẹ́ bàjá. Ṣùgbọ́n nígbà tó bá pọnmi ìdókè, ẹ̀rù máa ba ayé wípé báwo ló ṣe ṣe. Ọlọ́run ló wá mọrú obìnrin náà. So ẹ lè expect kí n tako màmú Onítìrí torí mi ò mọ̀ bóyá òun ni. Iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ti ṣe tí wọn ò dẹ̀ rí parí, ó ṣeé ṣe kó jẹ́gbà tó bá succeed lọ́pọ̀lọpọ̀ níṣẹ́ wọn ló máa wá yọ. So why are we now against the woman? I'm not for her. I'm for God and for all true Yorùbás. Wọn ń pè mí sípàdé wọn, mi ò mọ nǹkan tó ń ṣe nípàdé wọn àtàwọn àti sister wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò mọ bó ṣe jọ ń ṣe program wọn, but tó bá pè mí, màá sọ nǹkan tápá tèmi kà má dẹ̀ kú òun bẹ́ẹ̀. I can never belong to anybody láyé mi. Anybody ò lè ṣọ̀gá fún mi àfọlọ́hún. Láì pariwo mi lọ́dọ̀ ọ̀rú ẹni bẹ́ẹ̀, òun gan ló máa rí pọ́rùn wọ̀ òun, kò ní mọ nǹkan tó fà á.
By now kó ok, ó kù oṣù kan sí ìdìbò, ó kù oṣù kan sí ìdìbò, a dẹ̀ fura wípé nǹkan tí ò da tí ò da ń ṣẹlẹ̀. Yàtọ̀ sí bàbá Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tún ti ṣẹlẹ̀, but ká tiẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀ lórí bàbá Ìgbòho náà. À ń pariwo wípé àwọn ọmọdé wà, à ń pariwo wípé àwọn security wà, à ń pariwo wípé àwọn tó gbangba sùn lọ́yẹ́ wọn wà. Kì í ṣe pé wọn ò sí o, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n wà, ó yẹ kí wọ́n ti ṣàkóso bí bàbá Ìgbòho ṣe máa wọ Nàìjíríà kó tó tó sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan rárá. Ó yẹ ká ti rí àwọn tó máa dìde pé ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo ẹ̀yin tẹkàn ń jọ́jì máa yẹn tẹkàn ń sọ oríṣiríṣi. Let me tell you, if you face a problem that is more than your own, you will mistakenly behave. Yeah. Tá a bá níjọ ṣe mọ́ lẹ́yìn ní ká má jọ ṣe mọ́, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Ṣe rò pé irú èèyàn yẹn á wọ, ẹ rò pé alàgbà yẹn wọ́n á wọ ìlú Nàìjíríà, wọ́n á wọ ilẹ̀ Yorùbá yìí, àwọn security tó jẹ́ ọmọdé confam wọ́n á yí wọn ká, ẹnìkan wá bẹ́ẹ̀? Kò possible. Kí là ń parọ́ fúnra wa fúnná? Ṣùgbọ́n gbà tí ò sí ètò, ariwo lásán là ń gbọ́, flag, ijó nìkan là ń gbọ́. Brother wa kan sọ lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ní kì í ṣe pé àwọn òun náà mọ̀ wípé ká máa pín flag kiri, ká máa jó, ká máa yídìí kiri títì, ká máa wọ T-shirt, ká máa wọ vest bí ẹni tí wọ́n ra vest fún kékeré, ká máa pariwo kiri títì, ìyẹn kọ́ lọ́rọ̀ Yorùbá kan, wípé àwọn ìṣẹ̀dá kan wà tó yẹ kí a lọ wá orórí wọn inú igbó tí wọ́n wà. Ẹ gbọ́ dáadáa, èèyàn kan ò lè fi àdúgbò tiẹ̀ lẹ̀ kó lòun fẹ́ lọ jagun àdúgbò aládùúgbò, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Èèyàn kan ò lè fi ìlú tiẹ̀ sílẹ̀ kó lòun fẹ́ lọ jagun ìlú onílùú, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ló mọ bádùúgbò wọn ṣe rí, àwọn ló mọ kọ̀ọ̀rọ̀, àwọn ló mọ gegele, àwọn ló mọ kòtò, àwọn ló mọ ọ̀fìn, àwọn ló mọ ibi tókè wà nínú ìlú wọn, àwọn ló mọ ibi tí security wà, àwọn ló mọ ibi tí ikú wà. Oníkálukú ó máa jà fún ìlú ẹ̀ ní nǹkan tó wà nílẹ̀ yìí. Kó jẹ́ pé a fẹ́ ṣe kí ló ń porúkọ ẹ̀, occupation, occupating, occupying, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, every individual will stand in his state to fight for his right. Ẹ wá gbọ́ dáadáa, nǹkan tó wà nílẹ̀ yìí, ogun lẹ̀ ń pè. Tẹ́ ò bá mọ̀, I'm telling you, it's better you don't go further than you go further and you mess up yourself or you mess up people life. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin àgbààgbà yẹn ni mò ń bá wí. Àtẹ̀yìn follower ọ̀ràn tẹ́ ti wà nínú group oríṣiríṣi, ọ̀pọ̀lọpọ̀ yẹn entertainment lẹ́ ń bá kiri, ọ̀pọ̀lọpọ̀ yẹn kàn lọ show ni, kì í ṣe pé òun yìí kí Yorùbá wà liberated. Ẹ má bínú o, mo lè má lè ka message ìrọ̀lẹ́ yìí. Ó yẹ ká ti rí àwọn tó máa sọ pé ó yá, ibi tọ́rọ̀ yìí dé yìí o, ẹnì ìṣó níbi tí Ìgbòho wà, a fẹ́ lọ gbà á sílẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni Yorùbá ṣe wá jẹ́ kòròfo tó ni? Abẹ́rò pé bàbá yẹn á wọlé sí rally interchange ńjọ́ yẹn, àbá wọlé sí gọdọ̀ ńjọ́ yẹn, àbá wọlé síbi kan. Mi ò sọ pé kọ́ mú wọn sọ́wọ́ o, àbí kọ́ déédéé káwọn mọ́kọ̀rọ̀ kọ́ wọlé sí àárín àwọn ọmọdé, kí security ọmọ Yorùbá tó dúró déédéé, àwọn àgbààgbà tó mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ Ògún lákàyé tó gbé dání, wọ́n á sọ̀rọ̀ àǹdí wọn, ẹnìkan wá dún, àwọn náà ò ní dùn náà, wọn ò ní fẹ́ dùn, wàláì, wọn ò ní fẹ́ dùn. But because there is no plan, there is no structure. Okay, tí bàbá Májàsọ́lá ọ̀tọ̀, ẹ jẹ́ ká tún wo ti brother wa Saheed ọmọ bọ̀tá tó tún lọ ká mọ́lé lẹ́nujọ́ mẹ́ta yìí. Going to 21 days now tí bọ̀dá yẹn ti silent lórí cyberspace. Èmi ò rí ẹnìkan kan kó ṣe program fún pé ẹ ti ẹ̀ dúró náà, brother wa tí wọ́n lọ ká mọ́lé yìí, báwo làlàáfíà ẹ o? Kí ni nǹkan tó ń ṣe o? Kí ni next plan o? Ọ̀nà wo la lè gbà láti support ẹ o? Kí ni welfare ṣé ó tiẹ̀ ti lọ sọ́dọ̀ ẹ̀? All these things are signals that we are not really ready. Kò sí embodiment tó wà visible. À ń sọ̀rọ̀ láàrin ọdún 3, aláfẹ́ gba nation. Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run lè gbà láàrin ọ̀sẹ̀ kan, ká má kéré Ọlọ́run. But ohun tí mò ń sọ ni pé àwọn plans wo ló wà nílẹ̀? Àwọn plans wo gangan ló wà nílẹ̀?
Àwọn plans wo gangan ló wà nílẹ̀? Kò sí plan gidi kankan lẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má jẹ́ kí n tàn yín. Ẹ ò lè mọ ìlú jọ ní ìlú lọ. That's number one. Number two, ẹ gbọ́ eléyìí dáadáa. Until you have conquered spiritually, until you have conquered in the realms, until you have finished your own assignment, if you come out, you have planned to fail. Tó bá jẹ́ pé ìṣe ló yẹ kẹ́ ẹ bá wọn gọ́ọ̀mẹ̀ntì dialogue, ẹ tètè lọ bá wọn dialogue o. Ẹ má expect wípé ẹ máa fi ayé anybody tàfàlà o lórí irọ́ tẹ̀ ń pa kiri yìí o. Security is too shallow. Security of people is too shallow. Security of life and property is too shallow. À ń pariwo ó dìgbà tá a bá délẹ̀ wa, ó dìgbà tá a bá délẹ̀ wa. Ṣé gbogbo ẹ̀ náà ló dìgbà tá a bá fẹ́ délẹ̀ wa ni? Ẹ yé tàn wá jẹ. Bí Sunday bá ṣe máa rí, Sátidé la ti máa mọ̀. Tọ́ba ní wọ́n ń challenge kékeré kan dé sílé, ẹ ṣẹ̀ máa sọ pé ẹ̀ ń dáwó fún, ẹ ṣẹ̀ sọ pé ẹ̀ ń rèsì kíní kan fún. Kò sí ready made plan kankan tó kàn tiẹ̀ lè sáré sọ pé òkè challenge tó dé fẹ́ ni yo, ẹ sáré dìde mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àtúwíwíwí náà, wọ́n tún ṣẹjọ́ pẹ̀lú bàbá, ẹjọ́ bí ẹ̀mẹ́rin lọ́ fi lọ kóòtù, lọ́ fi náwó, lọ́ fi nára. Àwọn lọ́ọ̀yà náà jẹ tí wọ́n tó máa jẹ. Ìgbà tó máa yá, wọn lọ dẹjọ́ nù pé because wọn ò ní wọn level wọn kéré sẹ́ni tó lè challenge ìjọba. Where are we going? Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi bá wọn, ẹ lọ bá mi bá wọn, ẹ mú kinní yẹn wá. Gbogbo nǹkan báyìí kò lè gbé wa débì kankan. Ẹ má jẹ́ ká tọra wa jẹ, ẹ má jẹ́ ká tọra wa jẹ. Ariwo yín pọ̀ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bá ń pa bẹ̀yẹn dé, bá ń palẹ̀kùn yẹn dé, torí Ọlọ́run. Àníkọ́ bá stop ariwo, àwọn gan tó bá ń pariwo. Gbogbo kínní kò síbi tó fẹ́ gbé wa lọ. Ẹ já sòótọ́ fúnra wa. It is time we have to know where we are going. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe Yorùbá Nation nítòótọ́ tọkàntọkàn, tí wọ́n pe àlàáfíà sílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe rìn ó yàtọ̀ sí bí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pe ogun sílẹ̀ Yorùbá bí wọ́n ṣe rìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ pe ogun sílẹ̀ Yorùbá, wọn ò sí Nàìjíríà, wọn ò sí nílé. Ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé ẹnì ṣó níbẹ̀, ẹ jẹ́ ọmọ, ẹ bà nǹkan jẹ́, ẹ ṣe nǹkan kan, wọn ò sí nílé. Kí ni ká ti gbọ́? Ó pera ẹ ní monitor. Ìwọ tó pera ẹ ní monitor, ó wá sọ wípé ìgbà tí ó di break, àwọn oúnjẹ àwọn èèyàn tí wọ́n ní kó bá wọn monitor, ìgbà tó máa débẹ̀ wípé ìgbẹ́ ẹyẹ ló wà nínú ike, kì í ṣe oúnjẹ. Kí ló wá jẹ monitor fún? Báwo lẹ ṣe máa fìyàn sípò wípé máa bá wa ṣàkóso nǹkan báyìí, tó máa wá tó àsìkò tí wọ́n fẹ́ lo nǹkan yẹn, ẹ máa wá sọ pé kò sí nǹkan kan lẹ̀? So what are we talking about? Why are we playing with people's life? Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi bọ̀, mi ò fẹ́ gbàgbọ́, bọ̀tẹ̀ inú ẹ gbàrò lọ́dọ̀ yín, ṣó jọra àbí ò jọra? Ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní leader nínú Yorùbá Nation yìí, ó ní pé òpùrọ̀ ayé àtọ̀run ni ó ló pọ̀ jù nínú wọn, pé they are just politicians, errand boys and girls. Ó níbi tí mo ti máa mọ̀, ẹni yẹn pè mí ní òun, mo níṣà sorúkọ, ó ní má sọ. Ó lóun kàn sọ fún mi ni pé òun rí gbogbo wàhálà mi, wípé kí n má sọra mi lẹ́nu, kí n lọ jókòó ara mi, kí n má bóyá àwọn ọmọdé náà ní a fẹ́ máa business ọmọdé tá à ń ṣe àti farm tá à ń ṣe àti iṣẹ́ wòlíì mi ní fẹ́ máa ṣe ni. Ó ní kí n ra lọ jókòó tì. Ó ní ká gbàgbé ọ̀rọ̀ Yorùbá Nation, pé these people are not ready. Ẹni tó máa kó bá ló ń wá ẹnu dùn. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá lápẹ́lẹ̀, Nàìjíríà lápẹ́lẹ̀, kì í ṣe ìlú òyìnbó. Ẹnu ò gbọ́dọ̀ pọ̀ ju action lọ. Mo ní kí ló dé tẹ́ fi sọ̀rọ̀ bẹ́ẹ̀, bàbá? Ó ní mo ṣe. Ó ní ǹjẹ́ mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, plan wọn ni pé tó bá ti tó àsìkò Tí election ń bọ̀, kó bẹ̀rẹ̀ sí ní sọ ìjà sílẹ̀ láàrin àwọn àgbààgbà yẹn, kó máa jùjà sílẹ̀. Wọ́n á máa pè wọ́n lórí platform to platform: ẹ lágbájá mà ti já, lágbájá mà ti bínú, ẹ jẹ́ ká lọ bẹ lágbájá, ẹ jẹ́ ká lọ bẹ tàmẹ̀dù, ẹ jẹ́ ká lọ bẹ láṣègbè, ẹ jẹ́ ká lọ bẹ láṣekókó. Ìyẹn ló máa fọjú ayé wọn ṣe. Àwọn míì á bọ́ sórí platform, wọn á bẹ̀rẹ̀ sí ní ṣépè, àtàwọn tásà sí mú, àtàwọn téèdì dì, àtàwọn tí ẹ̀fún fún, àtàwọn tẹ́ bá wọn fúnra wọn gangan ní ẹ̀fún tó fúnra wọn tó ń mọ̀ ọ́n mọ̀, tọkàn fẹ́ fi put everybody off the track. Thank you, Mr. Isaac. Apotieri, please don't ask for money on your program. It will look as if because of money you are doing it. Let people give voluntarily. Okay, no problem. I've not been asking, but people give me voluntarily. Thank you for that idea. Àwọn tó ń béèrè, wọ́n mọ̀, wọ́n mọra wọn. Àwọn tọ́lọ́run rán sí mi, àwọn tèmi tọ́lọ́run rán sí mi náà dẹ̀ mọ́ra wọn. Àwọn tá a rán èmi náà sí, èmi náà mọ̀ wọ́n. Àwọn èèyàn tá à ń pè sí tí wọn ò dáhùn, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ṣe bá ń sọ fún yín pé ẹ jẹ́ ká jà bí ilẹ̀ Yorùbá ṣe máa dúró, ẹ jẹ́ ká sa ipá. Kì í ṣe láti kàn déédéé máa kọ lọ́ba, kọlu yòyè, kọlu ọlọ́pàá, kọlu àmì yẹn ká là ń sọ. Bí ó ṣe pé ká ro ilé wa, ká ro ọmọ, ká ro aya, ká ro ara wa, ká ro agbègbè wa. Ẹ ò dáhùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ṣọ́ọ̀ṣì ni mò ń lọ, ṣọ́ọ̀ṣì ni mò ń lọ, mo fẹ́ lọ kọrin kwaya ní ẹ́, o fẹ́ lọ rèdí lórí ọ̀tà, o fẹ́ lọ ṣèṣọ́jí, o fẹ́ lọ ṣèṣòru. Ẹ gbọ́ dáadáa, ohun tó wà lọ́ọ̀kan ìtẹ́ ẹ bá jẹ́ kó wọlé, wọ́n ti wà nínú igbó káàkiri o. Àwọn tàlí bákúbákú, àwọn tàlí bọ́ńbọ́n, àwọn tó jẹ́ pé wọ́n gbìyànjú títí wọ́n gbalẹ̀ Afghanistan, ìlú Osama bin Laden lẹ́fí ń ṣeré. Àánú ẹ ṣe mí. Wọ́n ní o jẹ́, wọ́n ní o sáré bílẹ̀ Yorùbá ṣe máa dúró, bó ṣe máa látúntò, bó ṣe máa tẹ̀síwájú tọkàntọkàn. Òun pariwo ń lọ mọ́sálásí, òun pariwo ń lọ ṣọ́ọ̀ṣì. Àánú ẹ ṣe mí. Ẹ mọ tó wà wájú. By the time táwọn people bá wọlé, tí wọ́n bá wọlé, ẹ mọ̀ wípé kò sí Islam, kò sí Christianity nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé Yorùbá lẹ́ everybody. Àwọn tá à ń sọ yìí, àwọn gangan tó ètì àwọn tó jẹ́ Islamist. Àwọn tá à ń sọ yìí, àwọn gangan tó tún lójú àwọn Islamist tó jẹ́ pé wọn ò gbà tiwọn. Wọ́n tún wo àwọn Islamist gan. Àwọn mùsùlùmí kan tún wà tó táwọn fúnra wọn tún wò bí ẹni pé wọn kì í ṣe ẹlẹ́sìn. Àwọn ni rẹ́rùn rẹ́rùn, àwọn rẹ́rùn rẹ́rùn ni wọ́n. Wọ́n máa ń rẹ́yàn lẹ́rùn bí ẹran, torí pé lẹ́ńlẹ̀ yìí nìran wọn, obìnrin sóbìnrin, obìnrin sẹ́ranko, òun ló bí wọn. Inú igbó ló ń gbé, wọn ò níran. Àwọn tó lé ni bọ̀, mi ò fẹ́ yà lọ́bẹ̀ ẹ́ lé ni. Wọ́n dájú, kò sí nǹkan tí wọn ò lè bàjẹ́. Ẹ̀ ń wò wọ́n lójú bí èèyàn, ṣùgbọ́n ṣá ọkàn wọn ẹranko ẹranko ni. Ẹ rí wípé kò sí nǹkan tó ń jẹ́ political differences by the time táwọn people bá wọlé. By now, ó yẹ ká ti rí enough security tí ò ní gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Ìyẹn lèmi fẹ́ pariwo. Ó yẹ ká ti rí ọ̀pọ̀lọpọ̀ investment táwọn Yorùbá ti ní. Ó yẹ ká ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan lọ́tún lọ́sì tó jẹ́ wípé àwọn èèyàn ti ready fún. Up till now, ìjà la ṣe ń parí. Ó ti ní lójú gan o. A ní ìdíkà careful. Ẹlòmíà máa pariwo Yorùbá Nation, Yorùbá Nation, tó bá dójú ẹ̀, ó máa sá lọ ni. Ìmẹ̀kọ ara àwọn kan tó bọ́ṣọ Yorùbá Nation tó sọ dànù, tó ọjà pa. The same thing ní ọjọ́ ta yìí. Ẹlòmíì lòun wọ́rí ọ̀kọ́ wọ nǹkan kan, ìgbà tó dójú ẹ̀, ọ̀tọ̀ níbi tó ti bá. So wọ́n fẹ́ máa lo style láti máa delay. Ẹ̀ ń fẹnu pariwo Yorùbá Nation, kò sí structure ńlẹ̀. Ẹ̀ ń fẹnu pariwo Yorùbá Nation, kò sí good movement ńlẹ̀. Ẹ ò ní branded security, ẹ ò ní branded uniform, kò sí identification. Local government to local government, ẹ léèyàn ń bẹ̀.
Ẹ má jẹ́ nítorí kò sí nǹkan tó ń jẹ́ ẹja pàdé ńbàdàn mọ́ o. Kò sí nǹkan tó ń jẹ́ ẹja pàdé lábẹ́òkúta, ẹja pàdé ní Ṣàngó, ẹja pàdé lẹ́kọ̀ọ́, ẹja pàdé, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ará Èkó tó ready fún Yorùbá ló máa dìde fún security ara wọn. Àwọn ará Ẹ̀gbá tó ṣe tán ló máa dìde. Àwọn tí Ìjẹ̀bú tó ṣe tán ló máa dìde. Àwọn tí Yewa tó ṣe tán ló máa dìde. Àwọn tí Iléṣà, tòǹdó, tàkúrẹ́, tèkìtì tó ṣe tán ló máa dìde. Àwọn tògbómọ̀ṣọ́ tó ṣe tán ló máa dìde o. Kò sí pé nìkan máa kóra wọn jọ láti kékeré, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. So máa blame ìwọ, máa blame Onítìrí, ìyẹn kọ́ ní issue, ìyẹn kọ́ ló kàn. Kí ni nǹkan tí wọ́n fúnra rẹ̀ ti ṣe? Ìgbésẹ̀ wo ló ti gbé lórí ìtẹ̀síwájú ìran Yorùbá? Máa bólóṣèlú, ìyẹn kọ́ la fẹ́ jẹ. Ọ̀rọ̀ yín dàbí ẹni tó kìnìún sùn jẹ́jẹ́ pẹ̀lú wàhálà ẹ̀, ẹ wá lọ ń sọ lókúta. Bó ṣe rí fọ́pọ̀lọpọ̀ nìyẹn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹni ní the Northerners have started moving their terrorists into the southwest with their logistics. Now, what are the logistics of the Yorubas to counter it? Taiwo Ṣẹ́gun Sunday, wọ́n ní confirm, sir. Yeti Queen Mokima, wọ́n ní good morning, pastor. Oh, good evening. Mo kí gbogbo yín o, mo kí gbogbo yín. Mo kàn ń sọ eléyìí, mo kàn ń sọ eléyìí. Security ó yàtọ̀ sọmọ ọ̀tá o. Professional security ó yàtọ̀ sọmọ ọ̀tá. Àwọn bàbá kan wà tó jẹ́ wípé inú igbó ló wà, ìmíì kì í sábà wọnú ìlú. Kò sí nǹkan tí ò tí ì face. Ọlọ́run kì í fi ọ̀pọ̀ èrò jagun. Kí ló dé tà ń ṣe báyìí? Ọlọ́run ò ní di crowd. Tí crowd bá ti pọ̀ jù, politics máa bẹ̀rẹ̀. Ìgbà ẹlẹ́ máa mọ̀ pé ẹnìkan ló dá, ẹnìkan ò dá, tẹnìkan ló dá, ẹnìkan ní ká tẹ̀lé. Irọ́ lẹ̀ ń pa. Ṣé yẹn ló kàn nù nǹkan tá à ń wí? Ó yẹ kẹ́ ti rí traces wípé àwọn tó pera wọn lólórí wa yìí, most of them ò níbi tó ń kó wa lọ. Occupation our next level. Well, I believe I can never doubt God. But what are the things that we have put in place that shows that occupation is the next level? I don't want to talk too much. Àbó náà kọ́ láwọn sọ pé àwọn ará Èkó gbà tó débẹ̀ yẹn, àwọn ará Èkó tó gbójúlé jù, most of them ló wọ́n ń fo fence ni. Wọ́n ròyìn pé àwọn mẹ́ta péré ló dúró pé kí la ṣe. Self determination is not a crime. Ẹ fi wálẹ̀. So what are we talking about? Àti ìrí àwọn body tó jẹ́ pé yes, they are true activists. Dé pé tó bá gbéyàn lọ́nà tí ò yẹ kó fi gbé lórí struggle yìí, àwọn ló máa jáde lọ, tó máa lọ pẹ̀lú uniform. Tó wá jẹ́ pé wọn ò filẹ̀, àwọn náà máa dúró síbẹ̀, wọ́n máa sùn bẹ̀, àwọn náà dúró síbẹ̀, wọ́n jọ máa sùn, wọ́n jọ máa jí. Tó bá ní kílẹ̀ wá wá ní èèyàn wa lẹ tì mọ́lé. Kò sí ìmùlẹ̀ tó tọ́, adẹ̀lá fẹ́ darí ìlú. Kò sí ìṣọ̀kan tó kún, adẹ̀lá fẹ́ darí ìlú. Now, just a month to go, a sì ń rí àwọn tó ń bára wọn jà, a sì ń rí àwọn tó láwọn náà sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń bèébú, a sì rí àwọn tó ń ṣépè. Ẹnìkan sọ̀rọ̀ lánàá, ó ní àpótí ẹ̀rí, do you ẹnìkan comment. Ẹni bàbá wòlíì, do you rebuke lady kí ló ń pè sister wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀ for scolding bàbá Ìgbòho? Mo ní èwo là ń wí, èwo nẹ̀yìn wí? Báwo lẹ ṣe máa expect kí n support ẹni tó ń bú alàgbà Ìgbòho? Èmi ò expect pé a gbọ́dọ̀ máa lo ọ̀rọ̀ burúkú síra wa. Wọ́n lọ ń sọ pé Ìgbòho, Ìgbòho Kútọ́nù. Ah, mo ní I can never support that. Mo dẹ̀ ń fi àsìkò yìí rọ sister mi, lady àǹtí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo fi Ọlọ́run bẹ̀ yín, nǹkan kí nǹkan tó léwu kí bọ̀dá yẹn ṣe kó jẹ́ pé ó hurt yín, ẹ má pè bẹ́ẹ̀ mọ́, ẹ má pè bẹ́ẹ̀ mọ́, ẹ má pè wọ́n bẹ́ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ràn yín tọ́dẹ̀ ń pè mí pé kí n bá yín sọ̀rọ̀, páwọn mọ̀ wípé mo lè lórí ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀. Mo ní ẹ̀ẹ̀kan ṣo náà lẹ ṣe pè mí o lórí program dẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé yín náà, you are a disciplined woman. Gbogbo èèyàn kan ló lórí ọ̀fẹ́ àti máa bá yín sọ̀rọ̀, but mò ń fi program yìí bẹ̀ yín lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, lọ́wọ́lọ́wọ́ yín sì ní ọ̀kan gbòógì láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ́run jẹ́ kó máa gbóhùn ẹ̀, tọ́lọ́run jẹ́ kó máa rí ẹ̀yọ́nú Ọlọ́run rẹ̀ ní gbẹ lórí ayé yín. Mo fọlọ́run bẹ̀ yín, sister wa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ má tún sọ bẹ́ẹ̀ mọ́.
Wọ́n lẹ sọ pé Ìgbòho Kútọ́nù, ṣó ti sáré di bẹ́ẹ̀ nìyẹn? Ìjọ wo sí ìjọ wo? Ìgbòho rán mi sí yín o. Mo lè parí program tó ń sìn kọ́ pè mí lálẹ́, kọ́ bẹ̀rẹ̀ sí ní lamblast mi, kò nítumọ̀. Èmi ti fi ohun gbogbo, mo ti fi gbogbo ọ̀nà mi lé Ọlọ́run lọ́wọ́. Tó bá tọ́ lójú Olúwa pé kéèyàn bú mi, kó dẹ̀ mú jẹ lọ, ó tọ́ lójú ẹ̀ nìyẹn. Bíbélì ní jẹ́ kí ènìyàn rere kó nà mí, ó ní yóò jẹ́ ìlera fún àìlera mi àti ìkúnra òróró fún gbogbo ìnira mi. Ìkan tiẹ̀ sọ, ó ní jẹ́ kí èmi kó kú ikú olódodo. Ṣùgbọ́n èèyàn burúkú ò ní nà ẹ́ o, èèyàn burúkú ò ní lù wá, olórí burúkú ni wọ́n o, wèrè ni wọ́n o. Tẹ bá fi wọ́n lẹ̀, tẹ bá fi ìyá wèrè lẹ̀ tí wèrè á ya jẹ́ tútù. Òwe lọ̀rọ̀ mi o. Ẹ̀ wọ́n fún Ìgbòho lówó, ó ṣe kíni? Njọ́ tí Ìgbòho ti ń fáwọn èèyàn lówó ńkọ́? Ta ló gbọ́? Ó dẹ̀ ṣẹlẹ̀ náà nìyẹn pé Ìgbòho náà nídìí owó, ẹ fún lówó, bóyá ó lò ní o, bóyá ó fi ṣe kọ́, I don't know, I'm not ready to know. Ṣáwọn ọmọ tó ní pé wọ́n rán wọn sí, ṣáwọn ọmọ complain ni? Àbẹ̀mọye ọmọ tó ti dúró fún rí? Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn sì ilẹ̀ eléyìí náà máa kọjá lọ, àmọ́lẹ̀ tó máa mọ́la. Kò yẹ kó jẹ́ pé yẹn la máa bẹ̀rẹ̀ sí ní fi máa bójú ara wa jẹ́. Kò yẹ kó jẹ́ yẹn la fi máa bójú ara wa jẹ́. Ẹ má wọlé, ó ti lọ. Kò yẹ kó jẹ́ pé yẹn la fi máa bójú ní tó yóò tó nǹkan ẹ. Ohun tó yẹ ká máa lépa ni wípé báwo la ṣe fẹ́ wọnú òmìnira yìí. Kí ló dé tẹ̀yin àgbààgbà yìí ń dákẹ́ náà? Ẹ̀yin àgbààgbà tó yẹ kẹ́ ẹ pè pàdé tó nítumọ̀, kí ló dé tẹ̀ ń dákẹ́? Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀? Ó mà kú oṣù kan. Ṣé òtítọ́ ni wípé ẹ̀yin àgbààgbà yìí ẹ kàn wá tì wá sí wàhálà ni? Ẹ̀mí wa ò jọ yín lójú? Ṣé òótọ́ ni wípé ẹ kàn fẹ́ ṣe business, ẹ kàn fẹ́ make a name, káyé kàn rí yín nìkan lẹ ṣe pé Yorùbá Nation, kì í ṣe pé ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe? Abájọ tí ò fi sí idea kankan lẹ̀, tó yẹ pariwo nìkan ṣo ló gbàgbóró. Irú time báyìí, kò yẹ kí bàbá wa Chief Imam, kò yẹ kí wọ́n dákẹ́. A fẹ́ gbóhùn yín. Tó bá possible gan, mi ò mọ bó ṣe yí lọ́dọ̀ bàbá Ìgbòho ni, ó yẹ káwọn náà ṣe audio kan, ṣe fídíò síta, but ọwọ́ Ọlọ́run ni wọ́n wà ń bẹ̀ yẹn. Ọ̀rọ̀ wọn gba pé kọ́ paramọ́, torí ẹnìkan ò mọ́nú ẹnìkan báyìí, ọ̀tá pọ̀. But irú àwọn bàbá Chief Imam yẹn, ṣe báwọn lọ ti ṣe rally, ṣe rally, ṣe rally, ṣe kò sílùú tí wọn ò tí ì dé. Ọ̀rọ̀ wá rí báyìí nìyẹn. Ibo là ń bá lọ? Ìgbà tẹ̀dẹ̀ ń pariwo 2022, èmi sọ fún yín pé it's too close. Kò yẹ kẹ́ ẹ tí ì pariwo. Ó yẹ kí enough security wà, ó yẹ kí enough insurance wà lórí gbogbo ayé àwọn tó fẹ́ jáde, tó fẹ́ sọ̀rọ̀. Okay, now àwọn kan jáde, wọ́n ti sá padà wọlé. Bóyá máa mú wọn, bóyá wọn ní mú wọn, ọwọ́ Ọlọ́run ní oníkálukú wa. But àwa kan ò gbójú wọlé. So kí ni ìrètí tiwa? Ọlọ́run má jẹ́ kó kárí kò ṣe dáadáa. Bó wá jẹ́ pé àwọn torí wa bí ọ̀tá ló wá lọ gbapò agbára, kí lè rò kó máa ṣe fún wa? Bọ̀ ká nípa ọ̀rá ń ṣe bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tí wọn ò mọ bí tẹ́ ń lọ, tí pàdé ń lọ bó ṣe yẹ kó lọ, tẹ́ ń kọ́ estate, tẹ́ ń fa àwọn èèyàn síbẹ̀, tẹ́ ń ṣe farm, tẹ́ ń fa àwọn èèyàn síbẹ̀, tẹ́ ń ní hospital, tẹ́ ń fa àwọn èèyàn síbẹ̀, kọ́ máa nítorí kí ni kẹ́sà máa ní ọmọlúwàbí, àwọn ìran ọmọlúwàbí. Kí plan yẹn máa lọ, kó máa lọ, kó máa lọ. By the time tẹ́ bá fi máa jáde pé ìran ọmọlúwàbí dé báyìí, kò sẹ́ni, kò ní sí wàhálà tó yìí. A dẹ̀ ń sọ pé ibi tọ́rọ̀ dé yìí, the next thing ni pé kí security kó dúró. Àwọn èèyàn sì ń sá sí woro sí woro. Ìjọ mélòó ló wá kù? Wẹ́ Ọlọ́run ju èèyàn lọ. Olórin yẹn ní Olúwa ò bá ṣe bí Olúwa, yé Ọlọ́run ò bá ṣe bí Ọlọ́run, ènìyàn lè ṣe bí ènìyàn, ṣe bí Ọlọ́run ọba. Ẹ ṣe bí tẹ ẹ ṣe bẹ́ ṣe fẹ́, Ọlọ́run máa ṣe bó ṣe jẹ́, Ọlọ́run máa ṣe bó ti tó. Ayé àyín lẹ́nu pé gbogbo ẹ̀yin tẹ́ ní bad mind lẹ́ máa bá kínní lọ, kò ní kún àwa tá à ń forí ṣe, tá à ń fọrùn ṣe tọkàntọkàn. Ẹ rí. Ẹnìkan ní maybe Chief Imam was disappointed. Disappointed in what? Me too have been disappointed severally, but that doesn't stop me. That should not stop Baba. Ẹ̀yin team tẹ dúró pé team Baba Ìgbòho ní, kí lẹ̀ ń ṣe láti revive matter?
Ẹ̀yin team tẹ́ dúró pé team Màmá Onítìrí ní, kí lẹ̀ ń ṣe láti revive matter? Ẹ̀yin team wo lẹ dúró fún bàbá kíní yóò kí ń ṣe business o, kò ń ṣọ̀rọ̀ business o. Ẹ̀yin team wo lẹ dúró fún bàbá Chief Imam? Kí ni nǹkan tẹ́ ń ṣe láti jẹ́ kí ìtẹ̀síwájú dé? Ẹ kàn sáré bú olóṣèlú, ẹ bú ọba, ẹ bú joyè, ẹ bú gbogbo wọn. Ẹ kàn kóra yín síta bí ọmọ ọjọ́ 8. Ẹ kó àwọn èèyàn síta bí ọmọ ọjọ́ 8. Ẹ wá dákẹ́, ẹ wá bẹ̀rẹ̀ ìjà, ẹ wá lẹ̀ ń settle ìjà, ẹ wá lẹ̀ nígbà. Ẹ gbọ́ dáadáa o, tí ẹ ò bá yanjú gbogbo àwọ̀ yìí láàárín ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, ẹ gbàgbé ẹ̀. Taiwo Segun Sunday, wọ́n ní she didn't call her that again. She only did that on one of her program and she didn't call CSI that name again after. Ẹ jọ, ẹ bá wa stop ẹ. I so much love you, my sister. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọlọ́run ò ní bá yín, Ọlọ́run ò ní bá yín lórúkọ jẹ́. Ẹ ò ní ṣubú dànù lójijì. Ẹnìkan ní that means the leaders are liars. I wouldn't know, but where are the proof that they are truth? Kí lẹ tún fẹ́ káwọn ọ̀dọ́ ṣe tí wọn ò ṣe? Ẹni ọ bọ́ síta, wọ́n bọ́ síta. Ẹni ọ sáré, wọ́n sáré. Gbogbo ọ̀dọ́, ààrẹ ń tó yẹ pé wọ́n ti lé ń biṣẹ́, ààrẹ ń tó yẹ pé kò lè ṣe nǹkan kan mọ́ bá ṣe wà yìí. Ṣé ṣe la tún jẹ́ káwọn èèyàn jobless sí ni, àbí ṣe la jẹ́ kó wà committed again? Nǹkan tí ò le. Ẹ ti mọ̀ wípé àwọn kan ló kọ́kọ́ jẹ́ security, ló kọ́kọ́ jẹ́ jagunjagun fúnlẹ̀ Yorùbá. Àwọn yẹn ló yẹ kẹ́ kọ́kọ́ wá, àwọn yẹn lẹ kọ́kọ́ lé dànù náà. Àwọn yẹn lẹ kọ́kọ́ fi politics, àwọn yẹn lẹ kọ́kọ́ fi parẹ́ tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀, and that is the way out. Ìgbà tẹ́ ń pariwo pé Ìbà Gani Adams ò dá, Ìbà Gani Adams gbowó olóṣèlú ní kíníkan kíníkan, ṣé tí ojú akátá bá máa léwó sẹ́nu ẹ̀dìyẹ lọ ti ń gbọ́ ni? Èwo lẹ́yìn ṣe kẹ́ tó búyàn kan? Èwo ibo lẹ́yìn bá dé kẹ́ tó bú ẹnìkan, kẹ́ tó sọ̀rọ̀ sẹ́nìkan? Ibo lẹ́yìn bá dé? Ọlọ́run máa ṣe tó máa ṣe o. Ọlọ́run kan jẹ́ kó máa yí àwa ènìyàn ní pé sinmi lẹ́yìn ènìyàn, ẹni tí agbára ẹ̀mí rẹ̀ tó ń bẹ ní ìmú rẹ̀. Ọlọ́run fẹ́ ká sinmi lẹ́yìn èèyàn ni. Call Baba now or you should do something now. Aláṣẹ nǹkan àwọn tó ń àwọn aṣọ́nimú tó ń wẹ́ni tó fẹ́ ṣọ́mú yìí nǹkan aláṣẹ nǹkan. Àwa gbà pọ̀ ọmọdé là wa, ṣùgbọ́n bí mo tilẹ̀ kéré o nínú ẹ̀yà Júdà o, olùgbàlà mọ àwọn tìrẹ o tó yàn o. Bí mo tilẹ̀ kéré nínú ẹ̀yà Júdà o, Ọlọ́run mímọ́ àwọn tìrẹ o tó yàn o. Ibo lẹ dúró sí? Ẹ jẹ́ kó yé wa. Ó kù oṣù kankan dìbò. Ohun tẹ́ ẹ pariwo ní pé kò ní sí dìbò, kò ní sí election, kò ní sí campaign pàápàá. Campaign ṣẹlẹ̀, election ṣẹlẹ̀, ìdìbò ṣẹlẹ̀, general one, national one, international pàápàá. Òun ní tó fẹ́ dé yìí. Síbẹ̀síbẹ̀, ìjà la ṣì ń gbọ́, ariwo ìjà. A dẹ̀ ń pariwo fún yín pé ẹ wò ó, wọ́n ti bẹ èṣù lọ́wọ́ ẹ̀. Ẹ dìde, àwọn akíkanjú ìlú. Kò sí ìlú tí ò sí akíkanjú, kò sí ìlú tí ò sí èṣù. Ẹ tọ̀ wọ́n lọ, ẹ lọ bẹ̀bẹ̀ tó bá yẹ kẹ́ ẹ bẹ̀bẹ̀. Àwọn tó bá lè kápá kínní ìlú kì í tóbi títí kí apá orò má ka o. Ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Irọ́ ni àfariwo ṣá. Ẹ̀yin èèyàn tó bá ń tàn yẹn, má tanra yín o. Ibi tèmi fẹ́ dúró sílé nínú mo sọ yìí, mo dúró ná. The only alternative òun ni ètò ààbò jákèjádò gbogbo ìlú, kó ní kálukú dìde fún ìlú ẹ̀, torí pé Ọlọ́run nìkan ló mọ nǹkan tó lè ṣẹlẹ̀. And ọ̀pọ̀lọpọ̀ tá a pè lólórí, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé they are self-centered. So tó lórí bá jẹ́ self-centered, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ follower, ṣó yẹ kẹ́yìn náà tún jẹ́ self-centered? Tèmi ni, tèmi ni, tèmi ni kọ́ rí, ohun mi ni kọ́ gbọ́, èmi ni mo fẹ́ kó hàn, èmi ni mo fẹ́ hàn. Ọ̀rọ̀ Yorùbá ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ lẹ̀ yóò rí bẹ́ẹ̀. Alálẹ̀ ò ní gbà fún yín, ẹ máa ṣubú. Àsìkò yìí ni kí gbogbo ènìyàn ká fìmọ̀ ṣọ̀kan, ká fìmọ̀ ṣọ̀kan gidi, ká fi ìmọ̀ ṣọ̀kan gidi. Nǹkan tá a nídìí sí nìyẹn o.
Ká fìmọ̀ ṣọ̀kan. Àwọn tó bá yẹ ká tètè péra, ká tètè péra. Báwo ni ẹ ṣe secure Ṣàgámù? Báwo lẹ ṣe secure Èkó? Báwo lẹ ṣe secure Abẹ́òkúta? Báwo lẹ ṣe secure Ìjẹ̀bú? Báwo lẹ ṣe secure Èkìtì? Báwo lẹ ṣe secure Oǹdó? Báwo lẹ ṣe secure Àkúrẹ́? Báwo lẹ ṣe secure Ìlọrin? Báwo lẹ ṣe secure Kwara? Báwo lẹ ṣe secure Ìbàdàn? Báwo lẹ ṣe secure Ọ̀yọ́? Báwo lẹ ṣe secure Ògbómọ̀ṣọ́? Báwo lẹ ṣe káàkiri bẹ́ẹ̀? Kọ́ máa pèèyàn kiri, máa pèèyàn kiri, máa pèèyàn kiri, máa dàyàn kiri rìbóríbó. Ṣó yẹ kó gun tẹ̀yìn wọlé lójijì ni? This is not time to blame anybody, but this is the time for people to come together and know where they are going. Mo dẹ̀ ń fi gbogbo ẹnu sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ pè léèyàn nínú Yorùbá Nation yìí, they are gamers, they are dribblers. Wọ́n wá fool àwọn èèyàn ni. Most of them, ó níbi tó ti wá, wọ́n dẹ̀ ń padà lọ torí pé wọ́n rí pé àwọn ti ṣàṣeparí iṣẹ́. I will be back again. Thank you for your time. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo gbà ládùúà, àtẹ̀mí àti ẹ, gbogbo ẹni tó rà mí àdúrà yìí ṣe ẹ ní báyìí lọ. Ìṣẹ̀dá yín, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dì. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, ẹni bá lóun máa mú ni àdàfọ́lá. Ẹnu ẹnu ní ẹnu ẹnu lẹ́sẹ̀ fi ń pè kúrò ojú ọ̀nà. Ọjọ́ kì í yọ kó gbàgbé àṣẹ sílé, òrùn kì í ràn kó gbàgbé àṣẹ sílé. Tọ́jọ́ bá yọ akọrin, tó òrùn bá ràn akàtàrí. Èyí tí mo sọ lẹ́ni ó dàṣẹ. Gbogbo ọkàn tó ń rí àmì àdúrà ṣe, tó ń ṣe àprogramme, tó dẹ̀ ń change lórí bí security ṣe máa wà, mo gbàdúrà fún yín, àtẹ̀mí àti a ò ní bógun lọ. Ẹni tó bá torí wa dáná ogun, kí ní ogun ó jó. Ẹni tó torí wa gbẹ́bọ, kó bẹ́bọ kú. Ẹni tó torí wa wẹ̀dù àgbáyé, kó bómi lọ. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà o. Ẹ̀yin ènìyàn, ẹ lọ múra, ẹ lọ múra àdúrà àti ìṣọ́ òru. Ẹ má sùn lóru mọ́, ẹ má sùn lóru mọ́, ẹ má sùn lóru mọ́. Wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ burúkú lóru. Ẹ má sùn lóru mọ́, ẹ má sùn lóru mọ́. Ọ̀sán náà, ẹ má sùn. Ó dí sí odi, ẹ jẹ́ kó lámì. Ó ní bí àwọn baba ńlá wa ṣe ń yánlẹ̀, ó sì wà níbi tó wà, but àwọn tó bá lè wá ibi tó dé yìí, àwọn ló máa escape o, because wọn ò ṣeré. Thank you for your time. If the Lord wants, we shall meet again.